Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àdìjá kúkúrà ìyá mi ṣe ló dàbí yábíjú lẹ́nu mi Àlàbí ọmọ olóró máa níyìn o ọmọ ọ̀gá ọ̀ṣọ́kì ìyá mi màmá mi mo fẹ́ràn ẹ̀. Ìyá mi Àjíkẹ́ ọmọ bá lè mú lera ọmọ olórí mi nìyẹn kúbúrà ìyá mi ọmọ Báyọ̀ bí eré àyàkí olóde àjígbà ìyá mi màmá mi mo fẹ́ràn ẹ̀. Ìyá mi màmá mi mo fẹ́ràn ẹ̀. Ìyá mi Àjíkẹ́ ọmọ bá lè mú lera ọmọ olórí mi nìyẹn kúbúrà ìyá mi ọmọ Báyọ̀ bí eré àyàkí olóde àjígbà ìyá mi màmá mi mo fẹ́ràn ẹ̀. Pẹ̀lú jí wọ́n gbà tí wọ́n ọmọ bí wọ́n fà máa jí ìwọ̀n pàápàá ti yẹ oríkì Àdíjà kúkúrà ìyá mi ṣe ló dàbí yábíjú lẹ́nu mi Àlàbí ọmọ olóró máa níyìn o ọmọ ọ̀gá ọ̀ṣọ́kì ìyá mi màmá mi mo fẹ́ràn ẹ̀. Ìyá mi Àjíkẹ́ ọmọ bá lè mú lera ọmọ olórí mi nìyẹn kúbúrà ìyá mi ọmọ Báyọ̀ bí eré àyàkí olóde àjígbà ìyá mi màmá mi mo fẹ́ràn ẹ̀. Pẹ̀lú tí wọ́n gbà tí wọ́n ọmọ bí wọ́n fà máa jí ìwọ̀n pàápàá ti yẹ wọ́n tètè jẹ́ Àjíkẹ́ wọ́n gba Àdìjà ìyá Àlàbí Pasuma ìyá mi màmá mi ò fẹ́ràn ẹ̀.
Bí a ti ń mú àwọn live stream wá fún lọ́lọ́kan òjọ̀kan náà tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ẹ ṣe lọ́wọ́ fans Ilefo TV àtẹ̀yìn tó yẹ pé ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa tó yẹ pé new fans náà ní ẹ̀ mọ̀ gbàgbé láti click like and subscribe to our YouTube channel.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.